A rí àwọn tó jẹ́ wípé ìgbà tí wọ́n máa ń sọ fún wọn kí wọ́n gbàdúrà òní pé bí agogo 1 òru, wípé tó bá dago 1 òru tàbí aago 12 òru, ẹ dédé jí kẹ ka sáàmù báyìí kẹ gbàdúrà. Kò sí nǹkan bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀ nù Bíbélì.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti fi ọ̀rọ̀ yín yé wa yékéyéké. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ jẹ́ kí ọkàn wa kí ó sì payá sí ọ̀rọ̀ yín, sí ìfẹ́ yín, sí èròǹgbà yín, àti kí ìpinnu yín kí ó lè ṣẹ nínú ayé wa nípasẹ̀ ọ̀rọ̀ tá ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. A gbàdúrà pé okun àti agbára tí ènìyàn máa ń rí gbà nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe, òun náà ni ìwé ìṣe àwọn àpọ́stélì. À ń ṣàlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì ní àti bí ọdún tó kọjá láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, àti bẹ̀rẹ̀ láti orí kìíní. Ìwé ìṣe àwọn àpọ́stélì ó jẹ́ ìwé tó gùn díẹ̀ nítorí pé orí 28 ló wà ń bẹ̀ yẹn, lórí 28 òun ló wà ń bẹ̀. Nítorí náà ìwé tó gùn díẹ̀ ni, ó sì ṣe pàtàkì ká ṣàlàyé àwọn nǹkan tí à ń kà níbẹ̀. Ní báyìí a ti wà ní orí kẹwàá nínú ìwé tí à ń sọ yìí. Nítorí náà màá kà láti ìwé ìṣe àwọn àpọ́sítélì yẹn orí kẹwàá. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ọkùnrin kan, màá kà láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní ọkùnrin kan sì wà ní Kesaria tí à ń pè ní Kọ̀nílíù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní Ítálì, olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn, tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere, áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ ọ́ wá. Ó sì wí fún un pé, Kọ̀nílíù. Nígbà tí ó sì tẹ ojú mọ́, tí ẹ̀rù sì bà á, ó ní, kí ni, Olúwa? Ó sì wí fún un pé, àdúrà rẹ àti ìtọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí. Sì rán ènìyàn nísinsìnyí lọ sí Jópa, kí wọ́n sì pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù. A ó rí i pé níbi tí a kà yìí, nǹkan kan wà tó jẹ́ wípé a nílò láti bi ara wa léèrè tá a bá ń ka abala kí abala kankan nínú májẹ̀mú titun. Ó ní wípé tí wọ́n bá dárúkọ èèyàn kan tàbí tí wọ́n bá tọ́ka sí èèyàn kan, a kọ́kọ́ gbọ́dọ̀ sáré bi ara wa léèrè pé ṣé ẹni tí wọ́n ń tọ́ka sí tàbí ẹni tí wọ́n ń bá wí sí onígbàgbọ́ ni tàbí kò ń ṣe onígbàgbọ́. Ara àwọn ìbéèrè tó jẹ́ wípé ó lè ràn wá lọ́wọ́ láti ní àlàyé nǹkan tí wọ́n ń sọ nínú ẹsẹ̀ yẹn, ó ní nǹkan tí mo sọ yẹn. Nítorí náà ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ ń bí báyìí, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa wípé Kọ̀nílíù tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní báyìí nínú ibi tá a kà yìí, ṣé onígbàgbọ́ ni àbí kì í ṣe onígbàgbọ́? Ó hàn kedere ń bí báyìí wípé kì í ṣe onígbàgbọ́. Ṣùgbọ́n ẹsẹ̀ mìíràn wà tó yẹ pé a ó tọ́ka sí tí ó fi hàn wá wípé gbìgbà tí a sì ń sọ̀rọ̀ Kọ̀nílíù yìí o, kò tí ì gbàgbọ́. Ẹ já sáré lọ sí ìṣe àwọn àpòsólì kan náà yẹn ni. Ẹ já lọ sí orí kọkànlá yẹn ni, orí tí ó tẹ̀lé orí tá à ń kà yìí, orí kọkànlá. Ẹ já wo ẹsẹ̀ ìkẹrìnlá yẹn ni, orí 11 ẹsẹ̀ 14. Ó ní pé Pétérù ló ń sọ̀rọ̀ mi báyìí o. Pétérù ń sọ̀rọ̀ fún àwọn yòókù rẹ̀, àwọn àpòstélì bíi tiẹ̀, nígbà tó ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé Kọ̀nílíù. Ó sọ wípé ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo ilé rẹ̀ là. Ìyẹn ló ń sọ fún wa wípé nǹkan tí Pétérù tó ń sọ fún wọn ni wípé nǹkan tí Kọ̀nílíù sọ fóun nígbà tó ń délé rẹ̀, òun ni wípé ó sọ wípé òun rí ìran, gẹ́gẹ́ bá a ṣe kà nínú ẹsẹ̀ márùn-ún tá a kọ́kọ́ kà yẹn. Ó sọ pé òun rí ìran. Nígbà tó rí ìran, nǹkan tí wọ́n sọ fún un nínú ìran yẹn, ó ní pé kó ránṣẹ́ pé ta ni o, kó ránṣẹ́ pé Símónì, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù, ẹni tá a mọ̀ sí Pétérù, wípé kó ránṣẹ́ pé, wípé tó bá ránṣẹ́ pé Pétérù o, Pétérù yẹn ni ó sọ fún ọ, ni ó sọ ọ̀rọ̀ fún ọ, yẹn ni ó wàásù fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti ará ilé rẹ̀ là. Nítorí náà ìdí ẹ̀ tí áńgẹ́lì fi fara hàn òun ni fún ìgbàlà.
Òun ni pé kó lè ránṣẹ́ sí ẹni tí ó wàásù ìhìnrere Kristi fún, kó lè di ẹni ìgbàlà. Nítorí náà, ìgbà tí áńgẹ́lì farahàn Kọ̀nílíù yẹn, ìgbà táwọn kọ́kọ́ kà nínú ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5 ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10 yẹn, Kọ̀nílíù ò tí ì di onígbàgbọ́ ńgbà yẹn. Ẹ jẹ́ ń ka àwọn kan fún wa báyìí. A sọ wípé àwọn àpèjúwe tí Lúùkù fi sọ̀rọ̀ nípa Kọ̀nílíù, ó jẹ́ kí a mọ̀ wípé àwọn nǹkan kan wà tí kì í ṣe ìgbàlà. A ó rí i pé Kọ̀nílíù yìí, ẹ jẹ́ á kọ orúkọ ẹ̀ sókè, Kọ̀nílíù. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Lúùkù, ẹni tó kọ̀wé Ìṣe Àwọn Àpọ́sítélì, tó kọ nípa Kọ̀nílíù, tó jẹ́ wípé tí ìbá ṣe wípé àwọn nǹkan tí wọ́n tún sọ síwájú nípa Kọ̀nílíù tó jẹ́ ká mọ̀ wípé kò ń ṣẹni ìgbàlà nígbà tí áńgẹ́lì yẹn farahàn, tó bá yẹ pé ibẹ̀ yẹn nìkan ni Lúùkù tó kọ̀wé yìí, tó yẹ pé ibẹ̀ yẹn nìkan ló ti dá ẹnu dúró tí ò kọ nǹkan kan nípa Kọ̀nílíù mọ́, a bá máa rò wípé onígbàgbọ́ ni Kọ̀nílíù ni. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí Kọ̀nílíù, aláìgbàgbọ́ ni, gẹ́gẹ́ bí mo ṣe fi hàn wá ní bí ìṣẹ́jú mélòó kan ní ìsìn wípé aláìgbàgbọ́ ò ní Kọ̀nílíù nígbà yẹn. Nítorí náà, ẹ jẹ́ wá wo àwọn nǹkan tí a fi ṣàpèjúwe Kọ̀nílíù. Ẹ jẹ́ wo ẹsẹ̀ ìkejì yẹn ní ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 2. Ó pe Kọ̀nílíù ní olùfọkànsìn. Ó pe Kọ̀nílíù ní olùfọkànsìn. A sọ wípé ó tún jẹ́ kí a mọ àwọn nǹkan tó ṣeé ṣe téèyàn máa ṣe tàbí ìrírí téèyàn lè rí láì ṣe wípé ó jẹ́ ọmọ Ọlọ́run tàbí kí bóyá ó ti di ẹni ìgbàlà. Àwọn nǹkan kan wà, ẹ jẹ́ kí n kọ wọ́n sí ojú pátákó. Àwọn nǹkan tí Lúùkù tó fi ṣàpèjúwe Kọ̀nílíù tá à ń sọ yìí. Nínú ẹsẹ̀ ìkejì yẹn, kí ló pé? Ó pè ní olùfọkànsìn. Olùfọkànsìn. Ṣé mọ̀ pé àwa máa rò wípé bóyá ẹni tí wọ́n bá pè ní olùfọkànsìn wípé onígbàgbọ́ lẹni yẹn nìkan ni. Onígbàgbọ́ lè jẹ́ olùfọkànsìn, ṣùgbọ́n ní báyìí a rí wípé ẹni tí ò tí ì gbàgbọ́ a pè ní olùfọkànsìn. A tó pè ní ẹni tí ó bẹ̀rù Ọlọ́run. Ó bẹ̀rù Ọlọ́run. Ó bẹ̀rù Ọlọ́run. Bíbélì sọ pé ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo. Nǹkan tí Bíbélì sọ fún wa ni, ó ní pé ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo. Kò ń ṣe yẹn nìkan, ó ń ṣe ìtọrẹ àánú. Ìkẹta, ó ń ṣe ìtọrẹ àánú. Ìtọrẹ àánú náà wà ní inú nǹkan tó ń ṣe tá a fi ṣàpèjúwe rẹ̀. Ó máa ń gbàdúrà. Ó máa ń gbàdúrà. Ó máa ń gbàdúrà. Ó máa ń gbàdúrà. Ara àwọn nǹkan tí a fi ṣe àpèjúwe rẹ̀ nìyẹn. Ó máa ń gba àdúrà. Tá bá wo nǹkan mẹ́rin tí mo kọ sókè yìí, a ó rò wípé nǹkan tó jẹ́ pé ó tọ́ka sí wípé èèyàn jẹ́ onígbàgbọ́ ni. Ṣùgbọ́n nǹkan tí à ń tí Bíbélì ń sọ fún wa níbí báyìí, ó ní pé ká lè mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ gba àwọn nǹkan tá a kọ sókè yìí, àwọn nǹkan tí onígbàgbọ́ máa ń ṣe ni. Onígbàgbọ́ ń fi tọkàntọkàn sin Ọlọ́run. Ìyẹn ni pé a lè sọ wípé onígbàgbọ́ lè jẹ́ olùfọkànsìn, ìyẹn ni ẹni tó ń fọkàn rẹ̀ sin Ọlọ́run. Onígbàgbọ́ yẹ kó jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run lóòótọ́. Onígbàgbọ́ yẹ kó jẹ́ ẹni tó ń ṣe ìtọrẹ àánú. Onígbàgbọ́ yẹ kó jẹ́ ẹni tó ń gba àdúrà. Ṣùgbọ́n nǹkan tó ń sọ fún wa ni wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ṣeé ṣe fún èèyàn tí ò ní gbàlà náà ni. Ìyẹn ni wípé àwọn nǹkan wọ̀nyí kò ń ṣe àwọn ní ìtumọ̀ ìgbàlà. Nǹkan tó ń sọ nìyẹn. A jẹ́ wípé ìgbàlà ó yàtọ̀ sí àwọn nǹkan wọ̀nyí. Ìdí ẹ̀ ni wípé ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, nígbà tá à ń sọ nípa rẹ̀ yìí, tá à ń fi gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe àpèjúwe ẹni yẹn, ẹni yẹn ò tí ì di onígbàgbọ́. A ó sì rí, kò ń ṣe bí nìkan la ó ti rí irú ẹ̀. Tá a bá lọ sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 19 náà, bí wọ́n ṣe ṣàpèjúwe àwọn ọmọ ẹ̀yìn tó wà níbẹ̀ yẹn, ìgbà míì wà tó pé a lè rò wípé àwọn ọmọ ẹ̀yìn bóyá àwọn tó ti gba Kristi ní rárá. Ṣé ẹ mọ̀ wípé tí wọ́n tí mo sọ tí wọ́n bá sọ ìtàn Cornelius lọ síwájú, tí wọ́n pé wọ́n sẹ́nu kù lórí rẹ̀ níbí báyìí, níbi ẹsẹ̀ bíi 2 tàbí ẹsẹ̀ 5 tá a kà yẹn, tọ́kẹ́ bẹ́ẹ̀ nìkan ni wọ́n ti parí ọ̀rọ̀ ìtàn nípa Cornelius, nǹkan tá a máa sọ ni wípé ó jẹ́ onígbàgbọ́. Ṣùgbọ́n a jẹ́ wípé ìgbàlà ó yàtọ̀ sí gbogbo àwọn nǹkan tí a kọ sílẹ̀ yìí. A ó ṣàlàyé ẹ̀ bàbá ṣe ń tẹ̀síwájú. A sọ wípé kì í ṣe wípé Ọlọ́run àtó yàtọ̀ ni Cornelius bẹ̀rù, tàbí bóyá àti ẹ̀ lè sọ wípé bóyá ń gbà yẹn, bóyá ó kàn ń gbàdúrà sí Ọlọ́run míì ni, Ọlọ́run kan náà ni.
Ọlọ́run kan náà ló ń gbàdúrà sí. Tí aláìgbàgbọ́ náà bá ń gbàdúrà, sẹ́ǹpọ̀ Ọlọ́run lè gbọ́? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Nítorí náà ó ń gbàdúrà, ṣùgbọ́n kò ń ṣe pé ó ń gbàdúrà nìkan, Ọlọ́run gbàdúrà rẹ̀. Tá bá wo ẹsẹ̀ ìkẹrin, ó ní pé nígbà tí ó sì tẹjú mọ́, ẹ̀rù bà á. Ó ní, kí ni Olúwa? Ó sì wí fún un pé àdúrà rẹ àti ìtọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí. Ìyẹn ni pé Ọlọ́run gbọ́ àdúrà rẹ̀. Bí áńgẹ́lì yẹn tẹ̀ sí farahàn bí ìdáhùn àdúrà tó ń gbà ní. Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ àwọn nǹkan kan wà tó ń gbàdúrà fún, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun tó nílò gangan. Nítorí náà nǹkan tọ́lọ́run ṣe ni pé Ọlọ́run fi nǹkan tó nílò, ó fi dáhùn àdúrà rẹ̀ nípa wípé ó sọ wípé rán ènìyàn lọ sí ọ̀dọ̀ Pétérù, ẹni tí ó wàásù fún ọ, tá ó fi gba ìwọ àti àwọn ará ilé rẹ̀ là. Lóòótọ́ lóòótọ́ ọ̀tọ̀ ní nǹkan tó ń gbàdúrà fún, ṣùgbọ́n nǹkan tó nílò òun ni ìgbàlà. Ọlọ́run sì ṣe ìpèsè bí ó ṣe bá oníwàásù pàdé tí ó wàásù fún nípa bẹ́ẹ̀ tí ó lè gbàgbọ́ nínú ìyìnrere Kristi. Ká lè mọ̀ wípé torí mo sọ pé Ọlọ́run máa ń gbàdúrà ẹni tó jẹ́ aláìgbàgbọ́ náà, ẹlòmíì lè máa rò pé ṣé báyẹn lórí lóòótọ́ ṣá. Ẹ jẹ́ á wo ìwé Mátì orí 5, ká fi gbé kókó yẹn lẹ́yìn. Mátì orí 5 ẹsẹ̀ 45, yẹn ni ẹsẹ̀ 45. Mátì orí 5 ẹsẹ̀ 45. Ó ní pé kí ẹ̀yin kí ó lè máa jọ bàbá yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó mú òòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún aláìṣòótọ́. Ó ń sọ nǹkan tí Ọlọ́run máa ń ṣe. Ó ń sọ wípé oore Ọlọ́run, àánú Ọlọ́run, ó ń fi hàn fún olóòótọ́ àti sí aláìṣòótọ́. Nítorí náà a mọ̀ yìí pé ìdáhùn àdúrà, ìfarahàn àánú Ọlọ́run nìdáhùn àdúrà. Nítorí náà nǹkan tó ń sọ ni wípé bí Ọlọ́run ṣe ń dáhùn àdúrà, ó ní wípé àti olóòótọ́ àti aláìṣòótọ́ ó ń dáhùn àdúrà. Ṣùgbọ́n àwọn ìdáhùn àdúrà kan wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú onígbàgbọ́. Nínú àwọn ẹ̀kọ́ kan wà tá a ti ṣe sẹ́yìn tí mo ti ṣàlàyé yẹn dáadáa nípa bí onígbàgbọ́, bí a ṣàlàyé nípa àdúrà onígbàgbọ́. Ìyẹn ni wípé nǹkan tí kankan wà tí Bíbélì pè ní àdúrà onígbàgbọ́ tàbí àdúrà olódodo nínú ìwé Jákọ́bù orí 5. Ìyẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n wípé bóyá èèyàn lè gbàdúrà tọ́lọ́run ó gbọ́, Ọlọ́run ń gbọ́ àdúrà ẹni tí ò gbàgbọ́ náà, ẹni tó jẹ́ pé ó jẹ́ aláìṣòótọ́ gẹ́gẹ́ bí Jésù Kristi bó ṣe sọ fún wa. Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì tí à ń sọ yìí. Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, orí 10. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 6 báyìí, a ti ka ẹsẹ̀ 1 sí 5. Ẹ jẹ́ á wá ka ẹsẹ̀ 6. Ó ní pé ó sì wọ ilé ẹnìkan, Símónì, ó sì wọ̀ sí ilé ẹnìkan, Símónì aláwọ, tí ilé rẹ̀ wà létí òkun. Òun ni yóò sọ fún ọ bí ìwọ ó ti ṣe. Níbẹ̀ yẹn a rí wípé ohun tí Ọlọ́run fẹ́ kí Kọ̀nílíù ní àǹfààní láti gbọ́ ní ìwàásù ìhìnrere gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé. Ṣùgbọ́n nǹkan kan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ ká gbéyẹ̀wò ńbẹ̀ yẹn gẹ́gẹ́ bí àwa tó yẹ pé a jẹ́ onígbàgbọ́ tá à ń wò mí, tá à ń gbọ́ ẹ̀kọ́ yìí, ó ní wípé a ó rí i pé níbẹ̀ yẹn áńgẹ́lì farahàn Kọ̀nílíù. Nígbà tí áńgẹ́lì farahàn Kọ̀nílíù, ó rán láti lọ rán, ó sọ wípé kó ránṣẹ́ pé ẹni tí ó wàá wàásù ìyìn rere Kristi, tí ó wàá wàásù ẹ̀ fún, àbí nǹkan tó sọ nìyẹn. Ó ní pé ẹni tí ó wàásù fún ọ, tí ó bá ẹ sọ̀rọ̀, tí ìwọ àti ará ilé rẹ tẹ́ fi lè ní ìgbàlà. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé tó bá jẹ́ wípé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn ó ní kí Kọ̀nílíù kó gbọ́ ìyìn rere Kristi, kí ló dé tí áńgẹ́lì yẹn ò kúkú wàásù fún? Èèwọ̀ ni wípé a ṣẹ̀ṣẹ̀ máa rántí, a ṣẹ̀ṣẹ̀ máa ránṣẹ́ pé ẹnìkan tó wà ní bóyá ìlú òkèèrè, ibi tó jìnnà, ìgbèríko mìíràn tó yàtọ̀ síbi tó ń wà, láti lọ pe ẹni yẹn wá láti wá wàásù fún. Kí ló dé tí áńgẹ́lì yẹn ò kúkú wàásù fún? Ìdáhùn rẹ̀ ó ní wípé iṣẹ́ ìwàásù ìyìn rere àwa onígbàgbọ́ ni Jésù Kristi gbélé lọ́wọ́. Ìyẹn ni pé nínú ìdílé Ọlọ́run, ojúṣe onígbàgbọ́ ó ní láti wàásù ìyìn rere. Ẹ ó rí i pé kò kúkú ń ṣe wípé Ọlọ́run ò lè lo áńgẹ́lì, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run gbéṣẹ́ yẹn fún òun ni àwọn onígbàgbọ́ bíi ẹlẹgbẹ́ wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé áńgẹ́lì yẹn kò ní wàásù ìyìn rere. Yóò sọ fún un ni kó lọ ránṣẹ́ pé àwọn ẹni tí Kristi gbé sẹ́yìn lé lọ́wọ́. A ó rí i pé kò sí ibì kankan tí Jésù Kristi tó ti fi hàn wípé àwọn áńgẹ́lì wọ́n máa wàásù ìyìn rere tàbí wọ́n máa wá kéde ìyìn rere Kristi fún wa. Rárá, iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́ ni. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká rántí ń bẹ̀ yẹn ò ní wípé àwa ni Ọlọ́run ń wò gẹ́gẹ́ bí ẹni tí ó lanu wàásù ìyìn rere fún ẹlòmíràn. Ìgbà míì wà tó jẹ́ pé iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ yìí, a tún máa ń rò gan pò náà ni ó ṣe. Nípa wípé a lè máa gbà ẹni tó yẹ ká wàásù ìyìn rere fún, a lè máa gbàdúrà fún ẹni yẹn wípé, ah, Olúwa, yí ọkàn rẹ̀ padà, Olúwa yí ọkàn rẹ̀ padà, yí lọ́kàn rẹ̀ padà, jẹ́ kí ọkàn rẹ̀ ò yí sí ìyìn rere Kristi. Rárá. Tó bá yẹ pé bọ́lọ́run ó ṣe, tó bá yẹ pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn, kí ni nǹkan tí Bíbélì ó sọ? Bíbélì ó sọ wípé ká kú máa lo gbà àkókò wa láti máa gbàdúrà fún àwọn aláìgbàgbọ́. Nígbà tá a bá gbàdúrà gbàdúrà fún Ọlọ́run, ó rán áńgẹ́lì rẹ̀ fún sí wọn, á wá yí wọn lọ́kàn padà. Bíbélì ó sọ fún wa bẹ́ẹ̀. Dípò bẹ́ẹ̀, kí ni Jésù sọ? Ó ní pé ká lọ sí gbogbo ayé láti lọ wàásù ìyìn rere. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà, mo fẹ́ ká mọ̀ wípé ẹsẹ̀ yẹn fi hàn wá wípé kì í ṣe ojúṣe àwọn áńgẹ́lì láti wàásù ìyìn rere, wípé ojúṣe onígbàgbọ́ òun ni láti wàásù ìyìn rere. Abala mìíràn wà tí mo fẹ́ kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ báyìí. Ní ibi tá a wà yẹn náà ni a wá ka ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 16, láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 16. Ó ní nígbà tí áńgẹ́lì náà tí ó bá Kọ̀nílíù sọ̀rọ̀ fi í sílẹ̀, ó pe méjì nínú àwọn ìránṣẹ́ rẹ̀ àti ọmọ ogun olùfọkànsìn kan nínú àwọn tí máa dúró tì í nígbà gbogbo. Nígbà tí ó sì ro ìrìn gbogbo fún wọn, ó rán wọn lọ sí Jópa. Ní ijọ́ kejì bí wọ́n ti ń lọ lé ọ̀nà àjò wọn, tí wọ́n sì súnmọ́ ìlú náà, Pétérù gun òkè ilé lọ ìgbàdúrà níwọ̀n wákàtí kẹfà ọjọ́, ebi sì ń pa á gidigidi. Òun ìbá sì jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n ń pèsè, ó bọ́ sí ojúran, ó sì rí ọ̀run sí, ohun èlò kan sọ̀kalẹ̀ bíi gọ̀gọ̀wù ńlá tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ li olórí jorí ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà àti àwọn tí ń rákò lé ayé àti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì fọ̀ sí wípé, dìde Pétérù, máa pa kí o sì máa jẹ. Ṣùgbọ́n Pétérù dáhùn pé, agbẹ́dọ̀ Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ tàbí aláìmọ́ kan rí. Ohùn kan sì tún fọ̀ sí lẹ́ẹ̀kejì pé, ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é lé èèwọ̀ mọ́. Èyí sì ṣe lé ẹ̀rìn mẹ́ta lójú kan náà. Lójú kan náà a sì gbé ohun èlò náà padà lọ sókè ọ̀run. Ní báyìí, àwọn ẹ̀kọ́ pàtàkì kan wà tí mo fẹ́ ká kọ́ nínú ìran tí Pétérù rí, nítorí pé níbí báyìí ìran ni Pétérù rí nígbà tí ó ń dúró lẹ́yìn ìgbà tó ti gbàdúrà, tó gbààwẹ̀, tó wá ń dúró tí wọ́n ń pèsè oúnjẹ lọ́wọ́, ó bọ́ sí ojúran. Ìgbà míì wà tó yẹ pé ìran àti àlá kì í fi bẹ́ẹ̀ sí yàtọ̀ nù méjèèjì. Irú ẹ̀ ni irú ìran tí Pétérù rí yìí, a sì ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ pàtàkì wà nínú ibi tá a kà yẹn tí mo fẹ́ kí a gbé yẹ̀wò. Ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká rí ń bẹ̀ yẹn ò ní wípé ó ti ní àwọn wákàtí àti Pétérù tó máa ń gbàdúrà. Ohun tó wúlò fún ìgbésí ayé àdúrà láti fẹsẹ̀ múlẹ̀ ò ní èyí. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹsàn-án, ẹsẹ̀ ìkẹsàn-án níbi tá a kà yẹn, ẹsẹ̀ ìkẹsàn-án yẹn, ẹsẹ̀ 9. Ó ní pé ní ìjọ́ kejì bí wọ́n ti ń lọ ní ọ̀nà àjò wọn tí wọ́n sì sún mọ́ ìlú náà, Pétérù gun òkè ilé lọ níwọ̀n wákàtí kẹfà ọjọ́. Ṣẹ̀rí báyẹn? Ó ní níwọ̀n kíni o? Níwọ̀n wákàtí kẹfà ọjọ́. Ṣé mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo wa la mọ̀ wípé kò sí àkókò kankan téèyàn ò lè gbàdúrà. Bẹ́ẹ̀ ni, kò sí àkókò kan lọ́jọ́ téèyàn ò lè gbàdúrà. Kò sí ìlànà kankan nínú Bíbélì tí ó fi hàn wá wípé àkókò báyìí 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 ní kẹ́ máa gbàdúrà, tàbí kò sí ẹsẹ̀ kankan nínú Bíbélì tó fi hàn wá wípé ṣé ẹ rí tẹ́ bá ń fẹ́ mọ táìmù tí Ọlọ́run wà available, aago 4, aago 6 àti aago 9 ọjọ́ òní Ọlọ́run lè gbé ìpè yín. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nínú Bíbélì, gbogbo wa la mọ̀ yẹn. Nítorí náà kò sígbà téèyàn ò lè gbàdúrà. Ṣùgbọ́n nǹkan tá a rí nínú ìgbésí ayé àwọn àpọ́stélì tàbí Báwọn ṣe bá Ọlọ́run rìn, nínú báwọn ṣe bá Ọlọ́run rìn, òní wípé ó dàbí ìgbà wípé ó ní àwọn àkókò kan táwọn máa ń gbàdúrà. Máa sọ ìdí ẹ̀ fún wa tí wọ́n fi máa ń gbàdúrà ní àwọn àkókò tó máa ń gbàdúrà. Ṣùgbọ́n àbí bí Bíbélì ṣe tọ́ka sí àwọn àkókò kan pàtó tí wọ́n bá lọ gbàdúrà, ó jẹ́ ká mọ̀ wípé a jẹ́ wípé àwọn àkókò kan wà tó jẹ́ pé àwọn wò pé àwọn àkókò ìlú ẹ̀ káwọn máa gbàdúrà. Ó nídìí o, ṣùgbọ́n màá sọ díẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ìwé ìṣe àwọn àpọ́sólì kan náà yẹn, ká tún lọ wo àpẹẹrẹ rẹ̀. Ìwé ìṣe àwọn àpọ́sólì orí kẹta, ẹ já wo ẹsẹ̀ ìkíní. Ó ní wípé ǹjẹ́ Pétérù òun Jòhánù ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Ṣe nígbà wọ́n pe wákàtí kan ní kíni o? Wákàtí àdúrà. Wọ́n ní tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Ṣẹ́yìn pé èkínní tá a rí nínú ìwé ìṣàn àpọ́sólì orí kẹwàá yẹn, ó sọ pé wákàtí kelòó? Wákàtí kẹfà. Èkejì ó pè ní wákàtí kẹsàn-án, wákàtí kẹsàn-án ọjọ́. Nítorí náà kì í sáàkó kan náà ni wọ́n ní wákàtí kẹfà àti wákàtí kẹsàn-án. Tá a bá tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ara wa nínú bí àwọn ṣe máa ń ka àkókò ńgbà yẹn, ìgbà wo ni wákàtí kẹfà? Wákàtí kẹfà ọjọ́, ó jẹ́ gẹ́gẹ́ bí ìgbà tá a máa ń pè ní aago 12 ọ̀sán, aago 12 ọ̀sán. Nítorí wípé ní aago 6 àárọ̀ òun ni ojúmọ́ tàwọn máa ń bẹ̀rẹ̀ nígbà yẹn. Nítorí náà wákàtí kẹfà yóò jẹ́ bí aago 12 ọ̀sán, wákàtí kẹsàn-án yóò jẹ́ bí aago 3 ọ̀sán tá à ń pè ní 3 p.m. lédè òyìnbó. Òun ni wákàtí kẹsàn-án ọjọ́ jẹ́ fún wọn. Ṣùgbọ́n kò ń ṣe ibi tá à ń lọ nìyẹn. Ibi tá à ń lọ ni wípé wọ́n ní àwọn àkókò tán máa ń gbàdúrà. Ìdí ẹ̀ tó fi ṣe pàtàkì kí onígbàgbọ́ ní àkókò tó máa ń gbàdúrà, ó ní wípé kò ní jẹ́ kí ìgbésí ayé Kìrìsìtẹ́nì ènìyàn, ìgbésí ayé àdúrà wa kó máa ṣe ségesège. A ó rí i pé ńgbà míì wà tó jẹ́ wípé nítorí iṣẹ́ tá à ń ṣe, torí iṣẹ́ ojúmọ́ tá à ń ṣe, ó ṣe pàtàkì kó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa gbà tá a lè gbàdúrà tó sì jẹ́ wípé yóò máa rí bẹ́ẹ̀ lójoojúmọ́, tí yóò máa tẹ̀síwájú bẹ́ẹ̀ lójoojúmọ́, ó ní ìgbà tá bóyá ìgbà tá bá jí ní ká fi àkókò àdúrà àti wá sí. Nítorí pé tí èèyàn bá sọ pé mo ṣe jí yìí, kò ń ṣe dandan kí n gbàdúrà, bóyá nígbà tó bá dìrọ̀lẹ́ tí ń bá ráàyè tàbí tó bá dọ̀sán tí ń bá ráàyè máa gbàdúrà. Ọgbọ́n àti máa gbàdúrà nìyẹn. Nígbà tó bá yá ni ó di pé a rí i pé ọjọ́ kìíní àráyè láti gbàdúrà, ọjọ́ kejì tá bá tún ṣe bẹ́ẹ̀ àtúnráyè gbàdúrà. Bó sì máa di wípé ìgbésí ayé àdúrà ènìyàn ó bẹ̀rẹ̀ sí mẹ́hẹ, ó bẹ̀rẹ̀ sí yẹ̀ nìyẹn. Nítorí náà kí wàá ló fà tó jẹ́ wípé àwọn àpọ́sítélì ńgbà yẹn tó yẹ kán máa ń yan àwọn àkókò kan láti gbàdúrà, kò ń ṣe nítorí pé kí ìgbésí ayé àdúrà wọn máa mẹ́hẹ nìkan, ṣùgbọ́n nítorí pé Júù ni wọ́n. Ṣe rí àwọn Júù ní àwọn àkókò táwọn máa ń gbàdúrà ní tiwọn, ó ti ní àwọn àkókò kan tó yẹ pé wọ́n á lọ sínú tẹ́ḿpìlì láti gbàdúrà, gẹ́gẹ́ bí àṣà tí wọ́n ṣe rí ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n a ó rí wípé kò ń ṣe pé nǹkan tí Bíbélì pọ̀n ní dandan wípé àwọn àkókò báyìí ló gbọ́dọ̀ gbàdúrà, kò síbì kankan tá a rí bẹ́ẹ̀, torí pé ẹlòmíì sì máa ń ṣe bẹ́ẹ̀ láyé òde òní. A rí àwọn tó jẹ́ wípé ìgbà tí wọ́n máa ń sọ fún wọn kí wọ́n gbàdúrà òní pé bí agogo 1 òru, wípé tó bá dago 1 òru tàbí aago 12 òru, ẹ̀ẹ́dẹ́dẹ́ jí kẹ ka sáàmù báyìí kẹ gbàdúrà. Kò sí nǹkan bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀ nù Bíbélì. Àkókò tí wọ́n tọ́ka sí i nítorí wípé Júù ni wọ́n ni, ó ti láwọn àkókò táwọn Júù máa ń gbàdúrà. A ó sì rí i pé nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, oríṣiríṣi nǹkan la sì lè rí nínú ìwé ìṣe àwọn àpọ́stélì tó fi hàn nínú àṣà tí wọ́n ti wá wípé àwọn àṣà yẹn sì wà lára wọn, tó jẹ́ wípé bí ìjọ Ọlọ́run bó ṣe ń gbé pẹ́ẹ́lí sí, bó ṣe ń dàgbà sí, a ó rí i pé ipa tí àwọn àṣà yẹn ń kó ó bẹ̀rẹ̀ sí í lọ sílẹ̀. Òtítọ́ ìyìn rere Kristi gangan fún rẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí í ga sí, ó bẹ̀rẹ̀ sí í gbòòrò sí, ó bẹ̀rẹ̀ sí í nípa lórí ọkàn wọn dáadáa. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Mo kàn fẹ́ fìyẹn hàn wá nínú ibi tá a kà yẹn ni wípé wọ́n gbàdúrà ní wákàtí kẹsàn-án ọjọ́.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.